Àkàsọ̀ oríire mi dà o. Àkàsọ̀ oríire mi dà, ó ti dé. Mo ní mo gàkàsọ̀ kínní, mo dúpẹ́ fọlọ́wọ́ ọba. Mo gàkàsọ̀ kejì, mo dúpẹ́ fọlọ́wọ́ ọba. Mo gàkàsọ̀ kẹta, mo ní mo dúpẹ́ fọlọ́wọ́ ọba. Mo gàkàsọ̀ kẹrin, mo dúpẹ́ fọlọ́wọ́ ọba. Àkàsọ̀ kẹsàn-án, mo fẹ́ gùn ọlọ́wọ́ ọba. Mo ní ayọ̀ tí mo fi wọnú ọdún yìí, jẹ́ ń fayọ̀ parí ní 220. Jẹ́ wọ́n máyọ̀ náà wọ 221 lọ́lọ́lọ́wọ́ ọba. Oṣù bàbá bá ti wọlé dé. Mọ́jọ́sù bàbá bá ọkọ mi lọ́mọ lọ. Mọ́jọ́sù bàbá bá ọkọ mi lọ́kọ lọ. Mọ́jọ́sù bàbá bá ọkọ mi lẹ́bí lọ. Ọlọ́wọ́ bá mi àkàbíkà ọ̀la. Ayíbírọ́ láyé bí kú olórí gbogbo wa. Mo ní tí kú ń jà lọ́tún, tí kú ń jà lósì, ọlọ́wọ́n ọba mi mọ́jú káwọn afẹ́nifẹ́re mi. Ọlọ́wọ́n ọba mi àkìkì tán ni ọ́. Mo ní paríparí ọlá ni ọ́. Ọlọ́wọ́n ọba mi ti ń finá dáhùn. Mo ní ayíbírọ́ ńlá ni ọ́. Mo ní wọ́n ló gbọ́mọ níjà sọmọ dàjẹ́. Ìwọ ni gbogbo ọba ń wárí fún, ọlọ́wọ́n ọba mi. Akásọ tí mo gùn ìjọ jákàsọ oríire fún mi. Mo ní oṣù bàbá bàtà ń wó lọ kejì oṣù ayọ̀ fún mi, ọlọ́run ọba. Mo ní òun á ṣiṣẹ́ agbára nú ayé mi. Mo ní gbogbo ìṣẹ̀dá tó wà lájọ pátápátá. Mo láà máa kéré oko délé lọ́lọ́lọ́wọ́ ọba. Mo lọ́lọ́wọ́ ọba mi, ayọ̀ ni mo fi wọnú ọdún yìí o. Jẹ́ ń fa wọnú 221 o. Ọlọ́wọ́ ọba mi, ẹni tí ó ràn mí lọ́wọ́. Mo ní Olúwa gbé dìde. Bí ìfọ́rẹ́ fi kan gbà kan nu ayé mi. Ọlọ́wọ́ ọba mi, àsìkò ti tó. Àkàsọ̀ oríire mi ti dé o. Alhamdulilayi, mo dúpẹ́.